Mo kí wa kú dédé àsìkò yìí níbikíbi tá a ti lè máa wò mí, tá a ti lè máa gbọ́ mi. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri tìbútòrò àgbáyé. Òní ni ọjọ́ 14 oṣù kẹta ọdún 2023. Bí mo ṣe ń kéde ẹ̀ láti bí ọjọ́ mélòó kan, òní ni ètò yóò bẹ̀rẹ̀ ní orí ìkànnì rédíò Honor 103.5 FM ní Ìbàdàn. Ètò ìtàn Yorùbá á bẹ̀rẹ̀ sí ní máa gbọ́ lórí rédíò yìí. Honor FM wọ́n wà lórí Google Play Store fáwa tá à ń lo Android phone, wọ́n sì wà fáwa tá à ń lo iPhone pẹ̀lú. Tẹ́ bá sì lọ sórí Garden, Radio Garden, ẹ rí wa níbẹ̀, Honor FM. Tẹ́ bá lọ sórí wẹ́bsáìtì wọn, www.honorfm1035.com, ẹ tún lè máa rí wa gbọ́ níbẹ̀. Bákan náà, tẹ́ bá lọ sórí Twitter, orí Instagram àti orí Facebook page Honor FM, ẹ tẹ̀ wá máa rí wa wò kedere ní ibẹ̀. Ẹ ní gbogbo alẹ́ ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ Tuesday, láàrin aago 8 alẹ́ sí 10 alẹ́ ti orílẹ̀-èdè wa Nàìjíríà, ilẹ̀ máa pàdé mi, ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas, ní orí ètò yín, ètò wa, ìtàn Yorùbá. Ẹ ní gbogbo alẹ́ ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ Tuesday, lẹ́ẹ̀ máa bá mi pàdé ńbẹ̀. Èmi àtọmọ mi ojú tó lé ní gẹ́gẹ́ bí ẹ ṣe ń béèrè fún un pé ká má kúrò lórí rédíò, ká má kúrò lórí rédíò. Honor FM ni ẹ ti máa gbọ́ wa. Àǹfààní wà fún iléeṣẹ́ ńláńlá àti olókoòwò kéékèèké láti wá polówó ọjà yín àbí okòwò yín lórí ètò ìtàn Yorùbá ní ìkànnì Honor 103.5 FM ní Ìbàdàn. Iná níbẹ̀ láti òní ọjọ́ 14, ọjọ́ Tuesday, ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ 14 oṣù kẹta ọdún 2023 tí a wà nínú rẹ̀. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín náà ni ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas. Ẹ ṣé gan ni o. A pàdé pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ní Honor FM ní aago 8 alẹ́. Èmi àtọmọ mi, ojú tó lé, ojú tó kò.